Kí yẹn kún ni ó sùn ó ní ó ṣẹ̀ṣẹ̀ gbé ní rẹ̀ lẹ́nu wọ́n á tó kò lè lọ àṣẹmú wa ni. So pẹ̀lẹ́ síkírìbí tí ẹ̀yìn apẹ̀sà olóhùn arò olórin ọba kíyàn ọgbọ́dọ̀ wọn fi ẹ̀ka àárọ̀ ẹ̀kú kì í sọ olórin ẹ káwọn èèyàn kúrò.
Àjọbàtà ti dé o, ẹ̀kọ́ àmójúbà àwa la lókè yóò tó fi dókè ọjà. Mo gbére mi dé ọmọ ọba tí fẹnu kọrin. Èèyàn tó bá gbọ́ bí owó ní ní owó lọ́wọ́. Bóbìnrin bá gbọ́jọ́ kọlọ́ kò ní rere ọkọ jẹ́. Àwọn olòṣì èèyàn tó lẹ́yìn olólùfẹ́ mi ò ní gbádùn. Àwọn ní ò ní gbádùn ara wọn, wọn á máa nira wọn la. Mo fi ní ayé àwa ti ìdẹ́yìn àgbẹ̀gẹ̀gẹ̀ lẹ́yìn. Ọmọ bá ara wáyé àwa ti ìdẹ́yìn àgbẹ̀gẹ̀gẹ̀ lẹ́yìn. Òkìkí ìnira ẹbẹ́yìn kó gbénu ìyá ẹ̀kọ́ fọ́. Ìnira oníbàwà ànímọ̀ nira láyé wa. Ayé àwa ti ìdẹ́yìn àgbẹ̀gẹ̀gẹ̀ lẹ́yìn. Àpèkẹ́ àjọba àtàdé ọbabìnrin àpẹ̀sà. Ọmọ Adéọlá àmọ́rí mo dé gẹ́gẹ́ bí ẹni akànlére. Àpèkẹ́ àjọba àtàdé ọmọọba ìlú ìràwọ̀. Ìràwọ̀ ni mi ò máa fòjé ṣẹ̀yẹ. Ọmọ Adéọlá ọmọọba tí fọba jẹ. Òòṣà àwọn bàbá mi níbi òun bá rí owó tó tówó. Òun ò fi ròjé sọ́wọ́. Òun ò fi ròjé sẹ́sẹ̀ ni. Ojú òṣè kìrìbìtì láti ọmọ Adéọlá. Ọmọ Adéọlá àmọ́rí owó ní fọ̀hún lẹ́sẹ̀ àtọwọ́ bàbá tó bí mi lọ́mọ. Àpèpẹ́ àjọba àtàdé olólà àjù. Gbogbo lé mo kí wọn lólódì ẹnìkan.
Báńkì bá mi kábíyèsí Olúbàdàn ilẹ̀ Ìbàdàn àmúradà on the 26 September 26 ẹni ó ẹ mọ̀ ní ìsìn ìní bàbá mi ìní wọ́n gbàdé pátápátá Olúbàdàn ilẹ̀ Ìbàdàn bá mi Àkànmú Ràṣídì Adéwọ̀lú Ládọjà. Àwọn olùpọ̀ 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 àná ìlú ọmọ alétété ìjọba ọmọ Fàlàlà tó yẹ é mọ̀ jẹ ẹni ọba kọ́lùpọ̀ pẹ̀lẹ́ àdúgbò àdúgbò.
Báàmí Àkànbí ẹ̀kú àfìdíbalẹ̀ níbẹ̀ ń.
Àkànmú Àkànmú Àkànmú.
Àkànmú orí tó máa dádé inú àgọ́rọ̀ dẹni tiwa. Èyí tí ó sì lo èjìgbara lẹ́kẹ́. Àkànmú ebínú agogo dẹ náà ni.
Ó sóríire.
Èyí tí ó lo mọ́sàájì aṣọ ọba tí kò náà yanranyan.
Adéwọ̀lú.
Báàmí Àkànmú Adéwọ̀lú o.
Ọládọjà.
Ọládọjà. Ebínú agogo dẹ náà ni. Bàbá mo bá yín yọ̀, mo bá yín dúpẹ́.
Arò Sàkíní.
Arò Sàkíní. Bàbá mo bá yín yọ̀, mo bá yín dúpẹ́. Ọjọ́ ọjọ́ òun rèé bí a ní adúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ ọba. Ọmọ Ọ̀yádolú ó pè rébé tí ẹ bá ń já ọmọ mi kẹ ọmọ ní ń porí bàbá. Ọ̀yádolú, Ọ̀yádọ̀sìn, Ọ̀yá Tinúkẹ́, Ọ̀yá mo níná gbẹ̀ndẹ̀kẹ́, òkú ó pè ré mọ́jọ́ fẹ́ láṣẹ gbogbo lé yín kọ́. Kẹ́kẹ́ lọ yásá, ojú mi ò tó gan bọ́ lọ yábù wọn mọ̀. Àpèkẹ́ mo wà lọ́dọ̀ bàbá mi, èmi bẹ̀ lọ́dọ̀ bàbá mi lónìí. Àkànmú
Olùpọ̀.
Ọmọ wọn lọ́lúyọ̀lé ọmọ àjòrò sùn.
Ó sóríire.
Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ ajẹ̀gbín fi ìkarahun fọ́rin mu. Ẹ̀yin lọ́mọ ebi ń pa yín, ẹgbọ́rọ̀ lẹ́nà. Òró wá jíde tọkọ̀ yábù jẹ gẹ́gẹ́ bí iṣu. Ọbọ ọmọ olùpọ̀ olú ọmọ mo létẹ́tẹ́ mo mú jọba, mo fa làlà mo ejò yẹ kùn jẹ. Èèyàn tó bá ṣe olùpọ̀ pẹ̀lẹ́, wọn a máa lówó, wọn a máa bímọ, wọn a máa jèrè, wọn a sì máa bóde pàdé lé bàbá yín. Èmi sọ olùpọ̀ pẹ̀lẹ́, mo lówó, mo lọ́mọ kábíyèsí mo lé mi o, ojúdọ̀ ọba.
Ó sóríire, ó sóríire, ó sóríire. Iṣẹ́ wo lẹ yàn láàyò? Iṣẹ́ orin ni, iṣẹ́ ewì ni, iṣẹ́ ẹ̀sà ni, kí làbá pè gan?
Gbogbo ẹ̀ náà ni mo yàn láàyò. Ìdí tí mo fi ní gbogbo ẹ̀ ni mo yàn láàyò ni wípé mò ń pẹ̀sà. Tá a bá dẹ̀ fẹ́ ṣe ayẹyẹ, níbi ibikíbi tá a bá ti ń ṣe ayẹyẹ tó ti mú ìdùnnú ró, ìró ìdùnnú tí ẹ̀ ti ń gbọ́ mbẹ̀, wọ́n ti máa ń pè mí. Kódà gan wọn a máa gba irinṣẹ́ gẹ́gẹ́ bí eléré, torí eléré ńlá làwa náà, wọ́n máa ń pè wá tá a máa ń ṣe fún.
Àwọn orílẹ̀-èdè wo ló ti lọ ṣeré rí, Àpèkẹ́ Àjọbàtà?
Mo ti lọ sí Brazil, mo ti lọ ṣiṣẹ́ ní orílẹ̀-èdè Brazil, mo ti lọ sí ẹ̀yìn Côte d'Ivoire, mo ti lọ sí Burkina Faso, mo ti lọ káàkiri, mo ti lọ sí Kútọ́nù, Lomé, gbogbo àwọn ìlú yẹn ṣá. A máa ń lọ, kò sí ìlú tá a kì í lọ. So, a sì nígbàgbọ́ pé àwọn ìlú kan bẹ tó tún wù wá báyìí, Olódùmarè ló tó wá sí.
Yóò tẹ̀yìn síwájú, yóò tẹ̀yìn. Ẹ bá ń lé ní abẹ́ ẹ̀kọ́.
Àjogúnbá ni o, àjogúnbá ni, àjogúnbá ni o, àjogúnbá ni gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́nu mi.
Àjogún bá ní mo jogún àròyé lọ́wọ́ ìyá bàbá mi tó bí mi lọ́mọ ni. Ìyá mi Àlàkẹ́ onítòbí ìjẹ̀gbẹ̀. Ìlọ́kọ́ ọmọ àrẹ́lù tí ń jẹ́rú mọ́sá.
Onítòbí ìjẹ̀gbọ̀n.
Ẹ̀rú mọ́sá ọmọ àjọba lọ́lẹ́lẹ́ tẹ̀sán ìjọba lẹ́rọ̀ ohun máa kẹta
Tòbí ìjẹ̀gbọ̀n ni mo rántí nu gbogbo tó sọ. Mo ní tòbí ìjẹ̀gbọ̀n mú. Ẹ̀yìn tẹ́ bá fẹ́ ṣèkó mọ wọ́n lè pè yín.
Wọ́n lè pè mí, wọ́n lọ.
Tẹ́ bá fẹ́ ṣègbéyàwó.
Ń lọ.
Gbéyàwó wọn tiẹ̀ yóò lágbára pọ̀. Bẹ́ẹ̀ ṣe ń koríkì ìyàwó lẹ́mọ̀ kí tọkọ lẹ́mọ̀ kìdílé ìyá kìdílé bàbá. Ó lẹ tún sálágà dúró.
Gbogbo ẹ̀ pátá la Gbogbo ẹ̀ pátápátá.
Ẹ tún sálágà jókòó. Ìlú wo lẹ lè lọ?
Kò sílùú tá a lè lọ o.
Wow.
Á lọ o.
Wọ́n bá sòkú àgbà ńkọ́?
Á lọ bàbá. Á lọ.
Tí ó dùn mọ̀rẹ̀mọ̀rẹ̀. Kábíyèsí.
Àwọn tó ti bá wa pàdé lóde rí, àwọn náà lè sọ̀rọ̀. Ìròyìn ò tá mojúbà. Ẹni tó bá débẹ̀ báyìí òun ló lè.
Kábíyèsí Àpèkẹ́ Ajóbàtà.
Bẹ́ẹ̀ ni ọbabìnrin Apẹ̀sà.
Ọbabìnrin Apẹ̀sà.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí Olódùmarè.
Olólàjò àkọ́kọ́.
Jésù ọkọ ọjọ́. Olólàjò àkọ́kọ́.
Bẹ́ẹ̀ ni.
Iná lè láì wá ní ìlú.
Já wọn láyà wọn.
Ẹ̀yin ọ̀yá ẹ fún wa nọ́mbà yín kẹ́ ẹ mọ́ ọ lọ torí àkókò. Téèyàn bá fẹ́ pè yín sóde, ó fẹ́ pè yín ṣeré, àbọ̀ fẹ́ sọjọ́ òbí, àwọn tí máa ń sọjọ́ òbí tí wọ́n máa ń kí wọn.
Gbogbo ẹ̀ la máa ń ṣe.
Gbogbo ẹ̀ lẹ́ ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ fi nọ́mbà yín ta fúnra yín, èyí tẹ́ gbé.
081 40 41
081 40 41 37 17.
37
Ẹ tún pè lẹ́ẹ̀kan sí.
081
08140413717.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló ń sọ yìí? Ó bí ìpè ẹ̀. Gbẹ́ni gbérí gbé. Tún pè lẹ́ẹ̀kan sí.
081 40 41 37 17.
Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Ẹ̀yin, ẹ bẹ̀rẹ̀ sí ní máa pe nọ́mbà. Ẹ dákun o, mo fọwọ́ Àpèkẹ́ Ajóbàtà gbáyà, kò ní gbowó sí ọmọ ṣe é, kò sì ní gbòde méjì pọ̀. Ẹ kàn tọ́jú ẹ̀ dáadáa ni. Tọ́rọ́ mọ̀ mi ni kéèké mo ti rèé bọ̀. Ó sọ oríire oríire ọkàn kì. Kìmí ò tó máa lọ, kìmí ò tó máa lọ.
Ìpínlẹ̀ Ọ̀yọ́ ń pè é Oríyọmí o.
Àgbẹ̀rí ọ̀gá ni ó kì. Àgbẹ̀rí ọ̀gá ni ó kì. Wọ́n fa fẹ́ dálẹ̀. Àgbẹ̀rí ọ̀gá ni ó kì.
Ìpínlẹ̀ Ọ̀yọ́ Oríyọmí.
Àgbẹ̀rí ọ̀gá. Ooo, àti parí ètò.
Ọ̀dà bẹ́ẹ̀ ó ṣe déédéé. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ń pè é Oríyọmí o. Ọ̀dà bẹ́ẹ̀ ó ṣe déédéé.
Agbérí.
Arágbèrè ọ̀gá wọn sì mọ́ kí bàbá mi. Òkìkí ọmọ Amúsà. Èmi ń bẹ lọ́dọ̀ bàbá mi.
Àgbẹ̀rí, àgbẹ̀rí, àgbẹ̀rí.
Arágbèrè ọ̀gá o. Agbèrè ọ̀gá ọmọ Yorùbá ọmọ àṣewọ̀ kó mójúlé kókó.
Ìyẹn ni ọ̀sán.
Ọmọ pèsè dèmí wọn yá lábọ̀. Ọmọ bàbá yá mi lábọ̀ náà mọ́ nǹkan. Kọ́ máa mẹ́sẹ̀ náà jẹ́ ọmọ akíwáre ọmọ ọ̀sán pọ́n garin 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 garin.
Wọ́n jẹ nǹkan mi. Wọ́n mọ̀ ṣe nǹkan
Òkúrọ́ ní ká ní mọ́rìndé bàbá òun òrùka àtàrí gbọ̀n gbọ̀n.
Ó sọ̀rọ̀.
Abla ara ní ká ní mọ́rìndé ògbórí kọjá. Kí ni bẹ lójúde bàbá ẹ̀yìn? Kìkì wọ́, kìkì jìgì.
Ọ̀pọ̀ bàjẹ́.
Ẹ má fi wọ́ kàn mí, ẹ sì má fi jìgì kàn mí. Torí bàbá yín tọ́kálá ńlọ́rọ́ mọ́ tó ti kárẹ̀ káàgùn. Ẹ̀yin lọ́mọ ewé ń jẹ́ kan, ògùn ń jẹ́. Ẹ̀yin lọ́mọ ògùn tí ọjọ́ ewé rẹ̀ lọ́kùn ọmọ òfòjìgòdò gbárùkù
Ọmọ yìí kàn mí bí tó dùn mí.
Arágbèrí ní kálárúgbó parúgbó ẹ̀ mọ́ bàbá òun ó sọ̀rọ̀ gbọ́dọ̀ ọ̀la. Èmi ń bẹ lọ́dọ̀ bàbá mi. Ewé ẹ̀fá, ewé ẹ̀fá ń bàbá yín lọ rè é jálẹ̀ yìí ó di. Lògùrọ̀ bá pàdé ọmọ ẹkùn lójú ọ̀nà. Àrá ni ẹ pa. Àgbèrè ni ẹ mọ̀ pa. Ni bàbá yín fi gbọ́ ọmọ ẹkùn náà wálé lọ́jọ́ ọjọ́. Bàbá yín wá mẹ́wúrẹ́ tó ń yàrá. Ọmọ ẹkùn tó ń ta gbangba. Gbogbo ayé wa ń pé kí ló dé. Wọ́n ní sí àwọn ọmọ pé ojú ewúrẹ́ bá ní lẹ́rù jẹkùn lọ ní àlámọ̀ olówó ẹkùn tí gbé wọ́n gbóná. Ó yẹ pé ọmọ ẹkùn náà dà.
Ọmọ ẹkùn náà rèé.
Ọmọ ẹkùn náà dà.
Ọmọ ẹkùn náà rèé.
Ọ̀yá, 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 lọ́mọlúwà Adémọ̀ yìí.
Ọmọ ẹkùn náà rèé.
Ọmọ Olúfàdé o.
Ó soríire.
Ọ̀rọ̀ ló mọ níyà ọmọ jàdé orí adémọ lẹ́kọ̀ọ́ nílé mọ́jẹ lání funfun. Àjèjì ọ̀jẹ́ pé wọ́n wẹ̀ láwẹ̀ nílé Olúfọ́n. Àjèjì tó bá ló wọ́n wẹ̀ láwẹ̀. Ògbé ẹ̀bà ní gbé wọn lọ. Èmi ò pé wọ́n lọ wẹ̀ láwẹ̀ wọ́n jáde. Èmi ò pé wọ́n lọ wẹ̀ láwẹ̀ nílé Olúfọ́n. Ẹbẹ́ yìí lẹ tì mí lu mi tí mo rówó yọ nínú omi. Bẹ́ẹ̀bi bá ń pa ni, àmọ́ agbóúnjẹ léná. Gbẹ̀gbẹ́ bá ń gbẹ ni, àmọ́ agbágbé rodò. Ògbẹ́ lọ́gbẹ́ mi, wọ́n gbàgbé rodò. Wọn ò mẹ́ni tó gbàgbé lọ́ọ̀ mi, wọn ò mẹ́ni tó gbàgbé náà rárá. Ìgbẹ́ yé pa níwájú, ìgbẹ́ yé pa lẹ́yìn. Ìyí olóríṣọ̀ jẹ́ fojú ọwọ́ ẹ̀ nọmọ pa.
Òròlùlẹ̀ ọmọ kẹláwẹ̀ nílé Olúfọ́n. Èèyàn tó ní bàbá yín lájọ òkúkú parọ́ lọ́jọ́ ọjọ́ sí. Èmi gba orí ni bàbá yín fi dẹ́mu. Egbò àbùké ni bàbá yín fi tẹ̀ ẹ̀pá òtó kọ́ ọ̀rúgbọ́ ọmọ agún yẹn tó kó bọ̀. Báàbọ̀ ọ̀sà àpèké òfò mọ̀ wá láàfin bàbá. Aláàfin ọ̀rọ̀ wọn gòkè àwọn bàbá rẹ̀.
Aláàfin ọ̀rọ̀.
Àgbẹ̀kẹ́ ògòdì ọbabìnrin àpẹ̀sà. Àwa kọ́ o, Ọlọ́run máa ní òkìkí. Àwa kọ́ o, Ọlọ́run máa ní bàbá lókè ló ní a máa rí wí. Àwa kọ́ o,
Ọlọ́run máa ní lókè ló ní a máa rí wí.
Nọ́mbà rẹ̀ ta lẹ́ẹ̀kan sí i, wọ́n ti béèrè ọ́fíìsì rẹ̀. Fi nọ́mbà rẹ̀ ta lẹ́ẹ̀kan sí i, ẹ pè nọ́mbà kẹ́ ẹ béèrè ọ́fíìsì rẹ̀.
081.
081.
40 41.
40 41.
37.
37 17, 081 40 41 37 17. Ẹ dìde lẹ́rọ̀, ẹ bá ń kílé.